Listen.
Gbọ́ mi o.
Listen.
Gbọ́ mi.
If you don't want to remain a slave,
Tó o bá fẹ́ wà ní ipò ẹrú,
if you don't want to remain a slave,
tó o bá fẹ́ wà ní ipò ẹrú síbẹ̀, gbọ́ mi.
listen, Listen.
Gbọ́ mi.
If you don't want to remain slave,
Tó o fẹ́ wà ní ipò ẹrú,
stop committing sin.
Dẹ́kun láti máa dẹ́ṣẹ̀.
There's none of you here tonight that have not given his life to Jesus.
Kò sí kan nínú yín bẹ́ẹ̀ ṣe jáde yìí tí ẹ ò tí ì fi ayé yín fún Jésù.
But you don't know the truth.
Ṣùgbọ́n a ò mọ òtítọ́.
You don't know the truth.
A ò mọ òtítọ́.
They that genuinely giving their life to Jesus.
Àwọn tí wọ́n fi ayé wọn fún Jésù ní tòótọ́.
The Bible says, they that are born again.
Bíbélì wípé Àwọn tí wọ́n di àtúnbí.
First John chapter 5 verse 18.
Yes.
First John chapter 5 verse 18.
Yes.
We know that whosoever is born of God sinneth not, but he that is begotten of God keepeth himself, and that wicked one toucheth him not.
We know
Àwa mọ̀.
Look at Akabesi.
Wọ́n bá wá.
I cannot force him to give his life to Jesus.
Mi ò lè fipá mú wọn pé kí wọ́n fi ayé wọn fún Jésù.